Èní lọ́jọ́ bí ẹ arábùsọ̀lá ìlọ mègídá odò pèdèpèdè pátá o ọkọ̀ làbákẹ́ méjì papọ̀ ló ń ṣọjọ́ bí ó táyé máyàtì Luka Mighty Fẹ́mọ́sí DYB.
Happy birthday, happy birthday, ìgbádùn ọdún kan ni. Arabu Ìṣọ̀lá. Ìgbádùn ọdún kan ni. Happy birthday, happy birthday, ìgbádùn ọdún kan ni. Arabu Ìṣọ̀lá. Ìgbádùn ọdún kan ni.
Ká tó lọ́dún já ṣe mọ̀ pójú ti rí tó ìrọ̀tá ni kò ká gbogbo Ìṣọ̀lá mo ní kó máa jó wàdàgbà wàdàrúgbó. Kọ́mí DYB Fẹ́mọ́sí boy ọmọ ọlọ́pẹ́ tínrín tanana tanana tínrín Arabu máa jó lọ.
Happy birthday, happy birthday, ìgbádùn ọdún kan ni. Arabu Ìṣọ̀lá. Ìgbádùn ọdún kan ni. Happy birthday, happy birthday, ìgbádùn ọdún kan ni. Arabu Ìṣọ̀lá, Ìṣọ̀lá, ìgbádùn ni. Ọ̀pọ̀ lẹ́jọ́ náà jọ́ òní ṣùgbọ́n wọn ò sí mọ́. Ọ̀pọ̀ lẹ́jọ́ náà jọ́ òní ikú ti mú wọn lọ. Àfihàn wọn, àfi ń gbórúkọ lọ́hùn ga ni. Ta ló lé ní o? Ìwọ ló ní.
Arábùsọ̀lá o.
Happy birthday, happy birthday. Ọdún kan ni. Arabu Ìṣọ̀lá. Ìgbádùn ọdún kan ni. Happy birthday, happy birthday. Ìgbádùn ọdún kan ni.
Famous on the mix. Oh, you are killing me.